Kóyìnbó tó máa ṣe títì, wọ́n ti ṣe títì nílé Ifẹ̀ o. Kóyìnbó tó máa sọ̀rọ̀ táìsì tá ń lẹ̀ mọ́lé, Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀ o. Ìyẹn là ń pè ní Àpáàdì Olúwo. Inú mi dùn gbà tá àwọn ọmọ iléèwé wa tí wọ́n ń kọ́ nípa Awúlẹ̀wátàn ní iléèwé yunifásitì Kwara, wọ́n ṣalábàápàdé Àpáàdì Olúwo tí mo sọ yẹn nílọrin. Ṣé nígbà tí àwọn amúnisìn Árábù Fúlàní dé, òní wọ́n da òpó Ìlọrin rú, ní wọ́n dòpó Ìlọrin rú. Ọ̀tẹ̀ náà ló sì fà á tí ó sì jẹ́ kí Yorùbá ogun dàárọ̀ ènìyàn. Ọ̀tẹ̀ ló dòpó Ìlọrin rú. Ọ̀tẹ̀ yẹn náà ló wà tó ń kálukú sọ pé Íjíbítì là. Níbi ìwádìí tiwa, àwa ò rí ohun tó so wá pọ̀ pẹ̀lú Mẹ́kà. Tẹ́ bá wọlé wa ẹ̀ pàápàá ibi tá a wà ẹ̀, tẹ́ bá wò láti ta, àwọn bàbá bí ààfin Ifẹ̀ ṣe rí ní 18th century, 19th century, bó ṣe rí nì. Bẹ́ẹ̀ bá wo ààfin Ọ̀yọ́ náà, bó ṣe rí nì. Gbogbo ìmọ̀ ìjìnlẹ̀ náà bàbá ńlá wa mọ̀. Òyìnbó ló dé ní wọ́n kó wa lómi ọbẹ̀ tẹ̀ náà dọ̀pọ̀lọ wa rú. Ló yẹ jẹ́ pé nígbà tí wọ́n kọ́kọ́ wá, ẹ̀sìn náà kọ́kọ́ gbélé wa lọ́wọ́. Tẹ́ bá sì fẹ́ pa orílẹ̀-èdè run, ẹ gba èdè ẹ̀, ẹ gba ẹ̀sìn ẹ̀, ẹ gba ìmọ̀ ẹ̀. Tẹ́ bá ti gbà á, ti sọ wọ́n dahoro. Ló jẹ́ pé wọ́n sọ wá dahoro báyìí o. Tí wọ́n bá sọ pé èèyàn rọ̀ wá Ifẹ̀, èdè Ifẹ̀ nìyẹn, èdè Yorùbá àtijọ́ nìyẹn. Yẹn ni pé ó sọ̀kalẹ̀ látòkè pẹ̀lú ẹ̀wọ̀n yẹn. Ẹ̀wọ̀n yẹn ni ìyẹn ti fi hàn pé wọ́n ti ní ìmọ̀ nípa irin dídà nífẹ̀ẹ́. Ṣé ẹ̀wọ̀n nìyẹn fẹ́ gùn láti Mẹ́kà Láti sánmọ̀ lọ́hùn?
Ojú sánmọ̀ lọ́hùn.
Tí a bá sì sọ pé ọ̀run òkè, àwọn bàbá wa ti ní ìmọ̀ pé ẹni tó bá wá láti ibi tí wọn ò mọ̀, ọ̀run náà ló ti wá. Lọ́ fi máa ń ṣe àpèjúwe pé ó tẹ wọ̀n wá látọ̀run. Ohun tí Yorùbá, tẹ bá wo ìwé tí wọ́n ti kọ bíi 16 nǹkan kan ẹ̀kíní kankan, ẹ̀ lè rí Yorùbá ń bẹ̀. Inú kẹ́ rí Ifẹ̀, inú kẹ́ rí Ìjẹ̀ṣà, inú kẹ́ rí Èkìtì. So àìṣe Yorùbá, kò sí tó ń jẹ́ Yorùbá. Yorùbá yẹn èdè àbùkù ni. Pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tá a yàn ní ìsìn, nítorí ẹ̀sìn, nítorí àwọn àtọ̀húnrìn, àṣà àtọ̀húnrìn tá a gbà wá, wọ́n ti dorí àṣà wa kọlẹ̀, wọ́n ti dorí èdè wa kọlẹ̀, wọ́n ti dorí ẹ̀sìn wa kọlẹ̀. Ère tó wà yẹn kọ́ ni ayé ń bọ. Elédùà láyé ń bọ. Ṣùgbọ́n nítorí pé a ti fẹ́ àwọn baba ńlá wa, ohun tí wọ́n ṣe fún wa, mo máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ pé èmi náà fẹ́ dòòṣà. Kí ni yóò jẹ́ dòòṣà? Iṣẹ́ rere tí n bá ṣe fọ́mọlúàbí, fọ́mọ ènìyàn, fúnra mi, mo fi lè dòòṣà. Iṣẹ́ tí àwọn baba ńlá wa ṣe fúnra wọn náà fi dòòṣà. Àwọn baba ńlá wa, ohun tí wọ́n ṣe la fi ń pè wọ́n lóòṣà. Lọ́jọ́ ayé wọn, wọn èso òòṣà. Gbogbo tí wọ́n wá ń ṣe nísìnyí pé aṣọdún ilé, aṣọdún tọ̀hún, àfi ń ṣèrántí wọn ni. Nígbà tá a lè máa ṣe ọdún Kérésìmesì, à ń ṣe ọdún mọ̀lúùnàbí àbí ọdún iléyá, ṣé bá a fi rántí àwọn yẹn náà ni? Kí ló dé tá a lè rántí àwọn baba ńlá tiwa? Ṣùgbọ́n àwọn òyìnbó, àwọn àtọ̀húnrìn àtàwọn Aráàbù yẹn, wọ́n ti jẹ́ kí wọ́n ti fi sí wa lọ́pọlọ pé tiwa kò dá, òòṣà ni. Kí ló mú tiwa tí ò dá? Kí ló dé tí wọ́n fi ń kó àwọn ère wa máa lọ sí ìlú òyìnbó, tí wọ́n fi ń ṣòwò lọ́hùn? Tí ò bá dáa, kí làwọn ń kó lọ fún? Àwọn baba ńlá wa náà, tá a bá sọ̀rọ̀ Jésù, wọ́n mọ Jésù kó tó di àkókò yìí. Tó ní wọ́n ní ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá, ọmọ bíbí inú Olódùmarè, tani ẹ̀là? Wọn Jésù náà làwọn yẹn ń pè lẹ́là. Ẹ̀sìn Yorùbá pàápàá ló gbà àlàáfíà jù. Tí wọ́n bá sọ pé, tí Mùsùlùmí bá sọ pé ẹ̀sìn àlàáfíà ni, tó bá jẹ́ ẹ̀sìn àlàáfíà, kò yẹ ká máa jà, kò yẹ ká sọ pé kóńkálukú má ṣe tiẹ̀. Àwọn bàbá wa ní wọ́n ní ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Òǹkálukú ló ní ìmọ̀ tiẹ̀. Tẹ bá sì tá bá wo ẹ̀sìn, ìgbàgbọ́ kan ẹni lẹ̀sìn. Mo fẹ́ gba gbogbo àwọn ẹlẹ́sìn nímọ̀ràn, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní, ẹ̀sìn Mùsùlùmí ní, ẹ̀sìn àbáláyé. Ẹ rí i pé wọ́n ní ẹ̀sìn àbáláyé, òun lábáláyé kí tàtọ̀rìn tó dé wà. Kí òǹkálukú ṣe tiẹ̀ bó bá ṣe jẹ́, ká gbọ́ òǹkálukú láàyè láti ṣe tiẹ̀. Gẹ́gẹ́ bí Ifá, wọ́n ní Ọ̀rúnmìlà, ọ̀run ló mẹ́ni tí ó là. Ẹ̀sìn kò sẹ́ni tó lè pààyàn nítorí Ọlọ́run tí ò ní ríjà Ọlọ́run, a sì lè gbìjà Ọlọ́run. Kò sí ẹ̀sìn kan lóde ọ̀run, adélé ayé lẹ̀sìn bẹ̀rẹ̀, ọmọ èèyàn ló dẹ̀sìn lẹ́ o. Ọlọ́run ò fẹ̀sìn síbi kankan. Ìgbà tí ọmọ èèyàn dé tí a rí ohun tí ò yé wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí a kọ́ jọ ọdún náà pé nígbà tí àwa wà ní kékeré, ìgbà tí wọ́n bá máa kọ ayé, wọ́n á kọ ha, i, y, e, àìyé ni òyìnbó ló dé ló sọ dáyé, nítorí kò mọ bí yóò ṣe pé àìyé. Àìyé ni Ọ̀rọ̀ Ẹlẹ́dùà àìyé ni. Nítorí náà kò sì sẹ́ni tó ti rọ Ọlọ́run rí. Kó kálukú ṣe tiẹ̀ fún kálukú, kálukú bá ṣe mọ̀ bóun ṣe fẹ́ dọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kó débẹ̀ o. Kò sẹ́sìn tí ìṣe pàṣẹ ibi ẹnìkan la fẹ́ tọ̀ débẹ̀. Kìrìsìtẹ́nì Jésù ni, Mùsùlùmí Muhammed ni, àwọn ti India Hindu ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Nítorí mo jọ́mọ Yorùbá ló jẹ́ ń rodo èdè tí mo pọ́n mí èdè tí mo mú mí èdè tí mo wọṣọ èdè tí mo gẹ fìlà èdè gẹ́ngẹ́ báyìí gédé elédè yóò dẹ́dẹ́ delédè tí fewì yọ̀tọ̀ mi, èmi náà sì kọ́ ṣe bọ́ lọ́hùn Elédùmarè ni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ tó káàbọ̀ sórí ètò yìí lónìí. Ìkànnì Yorùbá Gidi TV la wà. Kí kànnàkànnà ètò wa máa dátòǹtò wù, nítorí pé aláǹ ṣèwádìí nípa irú ẹ̀yà wo Yorùbá jẹ́, kí lórísun Yorùbá, kí ló ṣẹlẹ̀ sítan Yorùbá, tẹnu wa ò kò lórí ẹ̀, àbẹnu wa kò lórí ẹ̀ ni, kí ló fà á tó pín yẹ́lẹyẹ̀lẹ, ṣé ìlú Ìlọrin ṣì wà lára ilẹ̀ Yorùbá ṣá, báwo ni tìlọrin ṣe jẹ́ nínú àwọn ìlú tí ń bẹ ńlẹ̀ Yorùbá? Àtọ̀pọ̀ ìbéèrè míì ní máa sọ kúlúkúlú lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. Wọ́n á máa béèrè pé níbo gan-an l'Odùduwà ti wá, ta l'Odùduwà? Àwọn ìbéèrè tó jẹ́ pé bá a bá ní ká máa fọ́ ọ sí wẹ́wẹ́, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Ó dáa, nítorí ẹ̀ ni mo ṣe wà nílùú Ilé-Ifẹ̀ lásìkò yìí. Ẹ̀sùn ẹ̀sọ̀ lejò gàgbọ́n ńlá ń fọ̀rọ̀ náà ṣe títí tọ́rọ̀ náà ó fi déwájú Kábíyèsí Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, níbi tí wọ́n ti bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Àmọ́ ṣá, ọ̀kan lára àwọn awalẹ̀pìtàn tí wọ́n nímọ̀ kíkún, tí wọ́n ti rìnrìn àjò káàkiri orílẹ̀-èdè lágbàáyé ni yóò bá wa sọ̀rọ̀ nípa iṣẹ́ ìwádìí, ìrírí, ìmọ̀ tí wọ́n ní nípa Yorùbá Odùduwà. Ẹnu oníkàn la ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti gbọ́ mùtá. Ọ̀jọ̀gbọ́n Àdìsá Ògúnfọlákàn ti wà níkàlẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣé, mo dúpẹ́. Mo kí yín, mo kí gbogbo ọmọ káàárọ̀ òjíire káàkiri àgbáyé, àwọn tán wà lórílẹ̀‐èdè wa ní, àwọn tí wọ́n ti kó lọ ní tipátipá lọ sí orílẹ̀‐èdè míì ni, àwọn tí ìjọba amúnisìn ti yà wá, tí wọ́n pín wa yẹ́lẹyẹ̀lẹ. Torí tẹ́ ẹ bá dé orílẹ̀‐èdè àwọn Dahomey, wọ́n wà ńbẹ̀, Yorùbá pọ̀ ńbẹ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ dé Togo, Yorùbá wà ńbẹ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ dé Ghana, Yorùbá pọ̀ ńbẹ̀ rẹpẹtẹ. Tí a sì ti débẹ̀ àti ìwádìí gẹ́gẹ́ bí àwúlẹ̀wátàn àti rí àwọn tí ó so wá pọ̀ gẹ́gẹ́ bí Yorùbá àti rí ńbẹ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n kí gbogbo wọn ẹ kú ìkàlẹ̀, kú ìfetísí ètò yìí. Yorùbá, Olódùmarè yóò mọ̀ gbé aṣókè àní jábọ́ lọlẹ̀. Ẹ ṣeun.
Kí n kọ́kọ́ ti bí ẹ ti ṣàwárí ìmọ̀ yín ṣiṣẹ́ láti kún fún ìmọ̀ lónìí, ká kọ́kọ́ tibẹ̀ yẹn bẹ̀rẹ̀ káwọn èèyàn lè mọ ohun tí wọ́n fẹ́ jẹ̀gbádùn lórí ètò yìí. Nígbà tí mi àti yín ń tàkùrọ̀sọ, ẹ ṣàlàyé pé orílẹ̀-èdè China ló fẹ́ yín nímọ̀ o.
Orílẹ̀-èdè Russia.
Russia.
Russia ni.
Ìtì ẹ̀ tó ṣe China.
Kíní wọn rèé.
Flag wọn.
Flag wọn nìyẹn o. Ibi àwọn ló fún mi nímọ̀. Náà fún mi nímọ̀. Àwọn náà fún mi nímọ̀.
Bó o ló ti jẹ́ tó rọ́mọ Yorùbá ni?
Ẹ dá bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, bẹ́ẹ̀ láti bí ni.
Nígbà tí a jáde ilé ìwé girama, kò sọ́nà àbáyọ, torí ṣe la tiraka pàápàá ká tó lọ ilé ìwé. Nígbà tá a dẹ̀ jáde ilé ìwé, wá wá náà ti ṣiṣẹ́ aṣolùkọ́ kékeré díẹ̀ ká tó wá wá sí ilé ibi tí a wà yìí. Ìgbà yẹn là ń pè ní ilé Ifáfitì Ilé Ifẹ̀ kó tó di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní 1980, 1977. Ìgbà tó wá di 1981, Elédùà wá ṣe lọ́ba òkè gbọ́ ṣiṣẹ́ ìyanu tá fi lè lọ kàwé. Àwọn orílẹ̀-èdè Russia wọ́n fún wa ní ìwé ọ̀fẹ́ láti lè lọ kàwé gboyè. Oyè àkọ́kọ́ àti oyè kejì, ilẹ̀ Russia ni mo ti gbà. Ilé ìwé tó gbajúgbajà ní ilẹ̀ Russia, wọ́n ń pè ní Moscow State University, ibẹ̀ láti jáde ká tó wá padà wálé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó dàbẹ̀ pé wọ́n ní àwa tí wọ́n bá ti sí ibi wọn sínú ilẹ̀ Ifẹ̀, àìfẹ́ dúró lókèrè. Ńgbà mo ṣetán ní ọdún 1987, mo yá sá padà wálé. Àtìgbà náà láti ń ṣe é, tá a sì ti ń ṣèwádìí gẹ́gẹ́ bí àwúlẹ̀wátàn, òyìnbó á pè ní archaeologist. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Inú mi dùn wípé ìmọ̀ tẹ́ gbà lókè lọ́hùn-ún ẹ fi ń wúlò fàdúláwọ̀ ní àyín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ pẹ́ fún wa o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní kánjú kú, ẹ ní kánjú lọ.
Àṣẹ Èdùmàrè.
Nítorí pé mo rí pé ẹ kún fún ìmọ̀ tí ọ̀pọ̀ owó sì ti tá a sì pọ̀ tá a máa bù mú nínú ẹ̀.
Olódùà ló ṣe, Elédùà ni.
Ibi tá a wá ń bọ̀, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ orírun Yorùbá.
Bẹ́ẹ̀ ni o.
Ó ti dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà sílẹ̀ nípa pé Odùduwà tẹ̀wọ̀n rọ̀ wáyé ni, rárá kò tẹ̀wọ̀n rọ̀. Mẹ́kà ló ti wáṣẹ̀ láéláé, jìbìtì ni. Àti àwọn oníkálukú sọ tiẹ̀, babaláwo ti sọ tiẹ̀. Ní ká bá iṣẹ́ ìwádìí wa lọ́dún ẹ̀yin tó jẹ́ pé ẹ ti rìnrìn àjò káàkiri, ẹ sì ti wúlẹ̀ wá tán.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣeun. Tẹ́lí tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì tí a bá sọ̀rọ̀ náà, àwọn èèyàn á rò pé àbí báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí a bá sọ pé orírun Yorùbá Ilé Ifẹ̀ ni, àjàyòpá bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Nítorí pé gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí wa, gẹ́gẹ́ bí awúlẹ̀ wá tàn, lóòótọ́ ìtàn wà, ìtàn àtẹnusọ. Ṣùgbọ́n bàbá wa kò sí pé à ń kọ nǹkan lẹ̀, ṣùgbọ́n wọ́n kọ nǹkan sọ́pọlọ, wọ́n kọ nǹkan sórí àwòrán. Gbogbo tí wọ́n ti ń gbà yẹn, àkọọ́lẹ̀ wà, ṣùgbọ́n torí pé àkọsíwèé kò jẹ́ ká mọ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ orírun Yorùbá, Ilé Ifẹ̀ pọ́nbélé ni. Nítorí pé gẹ́gẹ́ bí ìwádìí wa, èmi tiẹ̀ ń ṣe ìwádìí kan lórí tí a ń pè ní àpáàdì Lúwo. Kóyìnbó tó máa ṣe títì, wọ́n ti ṣe títì Ilé Ifẹ̀ o. Kóyìnbó tó máa sọ̀rọ̀ táìsì tá ń lẹ̀ mọ́lé, Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀ o. Ìyẹn la ń pè ní àpáàdì Lúwo. Obìnrin kan tó jẹ ọba nífẹ̀ẹ́, tó jẹ Ọ̀ọ̀ni, onìkan náà ní obìnrin, òní ẹni àkọ́kọ́, ẹni kejì tó jọba ńfẹ̀, òun ló gbé ètò yẹn kalẹ̀. Tá bá wá sọ pé bó o la ṣe wá kanra, bó o ní Ifẹ̀ ṣe jórírun, a ti wá lọ ṣèwádìí káàkiri, ó fẹ́ tó 100 ilẹ̀ Yorùbá tí mo ti dé. Mo ti dé Togo, mo ti dé Benin, mo ti dé Ghana, tá a ti rí àpẹẹrẹ yìí. Torí pé wọ́n ní tí ìjàpá tí ìgbín bá ń lọ sájò, à ń gbélé ẹ̀ dání. Bí èèyàn bá ń lọ síbì kan, àṣà tó ti ní, ohun tó ti ní yẹn, ó di dandan kó mu dání. Ó ṣeé ṣe kó mu dání nínú ọpọlọ, ó ṣeé ṣe kó dì mẹ́rù ẹ̀ tí ò bá lè dì mẹ́rù. Ẹ̀rù àwọn èèyàn wa tí wọ́n kó lọ sí Amẹ́ríkà tí wọn ò jẹ́ kán mẹ́rù dání, ṣùgbọ́n wọ́n mú lọ́pọlọ. Òun ló fi jẹ́ pé tẹ́ bá dé Amẹ́ríkà lónìí, tẹ́ bá dé Cuba lónìí, tẹ́ dé Brazil lónìí, gbogbo ìtàn Yorùbá yẹn, gbogbo àṣà Yorùbá yẹn ó wà lára wọn. Lẹ́sìn rí wọn tí wọ́n ẹni tó ń kífá, ẹni tó ń ṣe Ṣàngó, ẹni tó ń ṣe tọbàtálá tó fi pọ̀ ńbẹ̀. So ìṣe ìwádìí tiwa yẹn láti wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìlú yìí ni wọ́n ti sọ pé Ifẹ̀ làwọn ti lọ. Tí wọ́n bá sọ pé Ifẹ̀ làwọn ti lọ, kí la lè rí tó so yín pọ̀ mọ́fẹ̀? Ó ní awúlẹ̀ wá tán, àwa wò ṣé kòkó yìí ni, ṣé àwọn kìíní olófi jẹ́ pé àpáàdì Olúwo yẹn lèmi fi tanlẹ̀ káàkiri la fi rí i pé wọ́n Ifẹ̀ ni wọ́n ti lọ. Tá a bá wá wò ó, torí àwa ní bí a ṣe mọ àkókò tí ó ń kálukú débi tó wà. Àwa wò, tí a bá wo àkókò báyìí o, kò sí àkókò tí a ti rí ní àwọn ọ̀pọ̀lọpọ̀ bí tá a lọ yẹn Tó ṣáájú tìfẹ̀ tá a fi gbàgbọ́ gẹ́gẹ́ bí Awúlẹ̀wá tán pé lóòótọ́ o, gbogbo àwọn tí ibi tá a ń lọ káàkiri yìí o, ọ̀pọ̀lọpọ̀ Ifẹ̀ ni wọ́n ti lọ. Tí ìbá ti gbogbo wa Ifẹ̀, nítorí pé òun tá a rí ní bí ọdún 2 sẹ́yìn, inú mi dùn gbà tá àwọn ọmọ iléèwé wa tí wọ́n ń kọ́ nípa Awúlẹ̀wá tán ní iléèwé yunifásitì Kwara, wọ́n sábà alábàápàdé àpáàdì Ìlúwo tí mo sọ yẹn nílọrin.
Nílùú Ìlọrin.
Nílùú Ìlọrin gangan.
Ilẹ̀ Yorùbá ńlọrin.
Ilẹ̀ Yorùbá ńlọrin. Ṣe nígbà tí àwọn amúnisìn Árábù Fúlàní dé, òní wọ́n da òpó Ìlọrin rú. Ní wọ́n lòpó Ìlọrin rú. Ọ̀tẹ̀ náà ló sì fà á tí ó sì jẹ́ kí Yorùbá ogun dàárọ̀ yìí nìyẹn. Ọ̀tẹ̀ pọ̀ ni ló fa tìlọrin tí Ìlọrin fi bá tàwùsá lọ. Ìgbà míì tí wọ́n bá ń sọ pé Ìlọrin wọn kà máa ń lé Haúsá, ó máa ń bà mí nínú jẹ́, torí ilẹ̀ Yorùbá ni. Tí a bá wo Elédùà àpọ̀ pàápàá ti pín wa bó ṣe tọ́, ó pín àwa kan sísàlẹ̀, ó pín àwa kan sókè, ó pín àwa kan sáríwá, ó pín àwa kan sí gúúsù. So ó ti wà ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tá máa pè Ìlọrin, wọ́n á ní wọ́n ti pín wọn mọ́ òkè ọya, ó máa ń bà mí nínú jẹ́. Ṣùgbọ́n tẹ́ bá wò Ìlọrin, àwọn Yorùbá ló ní Ìlọrin, Yorùbá ló sì làṣà Ìlọrin. Nítorí náà ètò bí ìgbà òǹkálukú ṣe kú òun fẹ́ ó wà. Òun ló sì jẹ́ pé tẹ́ bá dé ọ̀pọ̀lọpọ̀, mo lọ sí ìlú kan, mo ti gbàgbé orúkọ ìlú yẹn, ìlú ọ̀gá mi kan ni, Professor Aremu, ní àwọn òkè Ìlọrin lọ́hùn lọ́hùn ni. Nígbà tá a débẹ̀, òkè Ọ̀rá wà ńbẹ̀, òkè Oòduà wà ńbẹ̀. So tí ẹ bá ń sọ Ọ̀rá wà ń fẹ̀, ó wà ní Ìgbónà, ó wà ńbẹ̀ àti rí. Nígbà tí mo ń ṣiṣẹ́ ní Ìlá, àpáàdì Ìlúwo yẹn, a bá ń bẹ̀. Àti gbogbo Ìlá náà sì sọ pé Ifẹ̀ làwọn ti lọ. So àwa gbọ́dọ̀ rí kí la fẹ́ fi hàn pé lóòótọ́ ibi ilẹ̀ ti lọ. So bí ọ̀rọ̀ tẹ́ bá sì wá wò ó, Ifẹ̀ láti rí àwọn nǹkan àgbékalẹ̀ tó lè fi hàn pé bí àwọn èèyàn yìí ṣe rí látijọ́ nì. Tẹ́ bá wo ohun tó wà níbí, orí olókun, àwọn baba ńlá wa ṣe. Tẹ́ bá wo àwọn oríṣi àwọn ẹ̀yà tí àwọn baba wa mọ ní kòkó ní o, ní ti irin ní o, tó fi hàn àwòrán bí àwọn baba ńlá wa ṣe rí, bí wọ́n ṣe ń dádé, bí wọ́n ṣe ń wọ̀lẹ̀kẹ̀, bí wọ́n ṣe ń wọṣọ láyé ìgbà yẹn, ó fi hàn wípé àwọn baba wa wọ́n ní àkọọ́lẹ̀ yẹn. Ifẹ̀ la dẹ̀ ti rí gbogbo ẹ̀ jù.
Tó túmọ̀ sí pé táwọn kan bá ń sọ pé Yorùbá ò lákọsílẹ̀ ló jẹ́ kí gbogbo nǹkan ó rí bó ṣe rí.
Àkọọ́lẹ̀ Yorùbá pọ̀.
Yorùbá lákọọ́lẹ̀ láti pilẹ̀ṣẹ̀.
Wọ́n lákọọ́lẹ̀ lórí àwọn kan tá a ní, wọ́n tún lákọọ́lẹ̀ ọpọlọ. Ṣe bá ṣèwádìí, tẹ bá lọ wádìí lọ́wọ́ ẹnìkan, bó ló ṣe rí, bó ló ṣe rí, tó bá ṣàlàyé ṣàlàyé, á tún filẹ̀ fún bí oṣù 2, á tún lọ béèrè bó ló ṣe, ẹ rí i pé àwọn bàbá bí wọ́n ṣe sọ lákọ̀ọ́kọ́, òun náà lẹ́ṣẹ̀ rí lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n wọ́n ti bá yé jẹ́ báyìí o. Òun kálukú fẹ́ máa sọ wípé èmi mo jù, ìwọ ló jù, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé Yorùbá ní àkọsílẹ̀ lóòótọ́, kí ló fà á tí orísun Yorùbá nígbà bá ń bá wádìí kiri, tá a bá tẹ orí ayélujára, á wá rí oríṣi ìtàn bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà, bó tiẹ̀ jẹ́ pé nígbà lọ́pọ̀ ìgbà wọ́n máa ń pàpà sọrí wọn sífẹ̀ ni, ṣùgbọ́n bí kan sọ pé láti Íjíbítì ni Yorùbá ti wá, láti Mẹ́kà?
Ṣe nígbà tí a kọ́kọ́ ń fi ọ̀rọ̀ tómi tó rọrọ̀, mo sọ fún yín wípé ìtàn àtijọ́, àwọn ìtàn òótọ́ wà, ṣùgbọ́n kò sí òótọ́ báyìí mọ́ o. Òun kálukú fẹ́ sọ wípé èmi ni mo jù, èmi ni mo ṣe báyìí, èmi ni mo ṣe tọ̀hún. Ohun tó fa gan-an nìyẹn. Mo sì sọ wípé ẹ̀ẹ́dì pé nígbà tá à ń sọ̀rọ̀ Ìlọrin, ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ló kó Ìlọrin rú. Ọ̀tẹ̀ yẹn náà ló wà tó ń kálukú fi sọ pé Íjíbítì là. Níbi ìwádìí tiwa, àwa ò rí ohun tó so wá pọ̀ pẹ̀lú Mẹ́kà. Tí a bá wo ti Íjíbítì, torí iṣẹ́ ọnà pọ̀ ní Íjíbítì bó ṣe pọ̀ ń fẹ̀, àwọn kan lè máa rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá wo ẹ̀yà wa àti Íjíbítì, kò sí lè tó bára mu dáadáa tó. Ṣùgbọ́n tẹ́ bá wo àwọn iṣẹ́ ọnà tó pọ̀, bẹ́ẹ̀ ni iṣẹ́ ọnà pọ̀ ní ilẹ̀ Íjíbítì. Tẹ́ bá sì wò fẹ́, iṣẹ́ ọnà pọ̀ fẹ́, àwọn èèyàn lè máa rò bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá wo ìwádìí yẹn dáadáa, a rí i pé Ifẹ̀ ti tẹ̀dó tipẹ́tipẹ́. A ti ń ṣèwádìí àti ìkan o, a ti ń wádìí yẹn káàkiri àti ìkan, a sì mọ̀ pé a máa kàn án jọ́ kan. Nítorí pé tẹ́ bá wo iṣẹ́ ìwádìí wa gẹ́gẹ́ bí Awúlẹ̀wá tán, á wo ibi táwọn èèyàn ti gbé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn bàbá wa kọ́kọ́ ń bẹ̀rẹ̀, Abẹ́òkúta ni wọ́n máa ń gbé.
Òun lẹ fi rí ẹ wo Abẹ́òkúta tó wà ní ìlú Ẹ̀gbá. Irú Abẹ́òkúta bẹ́ẹ̀ àti ó wà ń Fẹ̀ lókè Ọ̀rà, àti rí ibì kan ní Ìkirè tí à ń pè ní kí lórúkọ ìlú bíi tá a ti Atamara, ó wà ń bẹ. Adẹ ti ṣèwádìí àrí báwọn èèyàn ti gbé bẹ̀ tipẹ́tipẹ́ nígbà tójú ti wà lórógún. So tá a bá wo àwọn kinní yẹn, so àwọn tó wá ń sọ pé Yorùbá Íjíbítì láti wá, wí ìdá láti wá, ẹ wo ìgbà kan níjẹ̀bú Òde, ọba jọ sọ pé wàdáì làwọn. Mi ò mọ̀ tó ń jẹ́ wàdáì, ṣùgbọ́n ọmọléèwé mi kan ó ṣẹ̀ṣẹ̀ gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ dókítà ní Amẹ́ríkà ni. Ó lọ ṣèwádìí ní Ìjẹ̀bú Òde, níbi tí ilé ààfin ọba wà látijọ́ níjẹ̀bú Òde, ibẹ̀ ni wọ́n kọ́ sẹkítírìàtì sínsìn. Àárí àpáàdì lúwo tí mo sọ ẹ̀ bẹ́ẹ̀ tó fi hàn pé lóòótọ́ Ẹ̀fẹ̀.
Ifẹ̀.
Tẹ bá sì wò ó, tẹ bá dé Ìlara lẹ́gbẹ̀ẹ́ Ẹ̀pẹ́, ọba tó wà bẹ́ẹ̀, Ifẹ̀ ló ti lọ. Àwọn tẹ̀síwá ìwádìí tá a ṣe ń bẹ̀ ó fi hàn. Ẹ rí i pé níjẹ̀bú àwọn ìkan wà nígbà tí ó yá tí ọ̀rọ̀ ogun akóni bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ odi yí ìlú káàkiri. Ifẹ̀ lódi yẹn pọ̀ sí jù. Ṣùgbọ́n tẹ bá dé Ìjẹ̀bú Òde, lọ dé Ẹ̀pẹ́, lọ kan omi, ìyẹn tún wá fẹ́ pọ̀ jù torí ológun jù.
Ó sì jìn.
Ó sì jìn, ó jìn fẹ́ tó ìwọ̀n ilé yìí sílẹ̀. Ó fẹ́ ibòmíì wà tó fẹ́ tó bí ìgbọ̀n mítà 15 sílẹ̀ tó sì fẹ̀ bẹ́ẹ̀. Nítorí pé wọ́n sì wá gbẹ́, àwọn bàbá wa lọ́pọlọ látijọ́, wọ́n gbẹ́ ó fẹ́ dàbí òkòtó. Ṣe pé tí wọ́n bá gbẹ́lẹ̀ tó bá dàbí òkòtó, tí wọ́n bá já sí, èèyàn ò lè bọ́ta, nítorí kò sí bó ṣe fẹ́ rìn, ó ti káwọ́ mọ́ra. So ọpọlọ àwọn bàbá wa pọ̀, wọ́n ṣe nǹkan tó pọ̀. Nígbà tá a bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ sọ nǹkan tí àwọn bàbá wa ti ṣe pàápàá nífẹ̀ẹ́, tá a ti fojú rí, tá a ti ṣèwádìí, tá a ti ṣe ìmọ̀ ìjìnlẹ̀ àti tú káàkiri bó ṣe rí, òun làwa sì gbà pé àwọn bàbá wa, tẹ bá wọlé wa ẹ pàápàá ibi tá a wà ẹ, tẹ bá wò láti ta, àwọn bàbá bí ààfin Ifẹ̀ ṣe rí ní 18th century, 19th century, bó ṣe rí nì. Bẹ́ẹ̀ bá wo ààfin Ọ̀yọ́ náà bó ṣe rí nì. Ẹ rí i pé gẹ́gẹ́ bó ṣe sọ, ìgbín ìrìn kó má kúlé ẹ̀ dání.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti kó sọpọlọ.
Òrùlé wọn máa ń fẹ́ ṣe bí ẹni fẹ́ fẹnu kanlẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó yé wọn. Àwọn bàbá wa, àwọn tí àwọn onímọ̀ nípa ìyàwòrán lé ní tá ń pè ní architect, engineer ni wọ́n, scientist ni wọ́n. Gbogbo ìmọ̀ ìjìnlẹ̀ náà bàbá ńlá wa mọ̀. Òyìnbó ló dé ní wọ́n kó wa lómi ọbẹ̀ tẹ̀ náà dọ̀pọ̀lọ wa ló.
Má ṣe.
Ló yẹ jẹ́ pé nígbà tí wọ́n kọ́kọ́ wá, ẹ̀sìn náà kọ́kọ́ gbélé wa lọ́wọ́. Tẹ́ bá sì fẹ́ pa orílẹ̀-èdè run, ẹ gba èdè ẹ̀, ẹ gba ẹ̀sìn ẹ̀, ẹ gba ìmọ̀ ẹ̀. Tẹ́ bá ti gbà á, ti sọ wọ́n dahoro. Ló jẹ́ pé wọ́n sọ wá dahoro báyìí o. Ló fi jẹ́ pé ìgbà tí òǹkọ̀wé ni ó kọ̀wé dáadáa nípa ti Yorùbá lóòótọ́, ṣùgbọ́n wọ́n dàrú ohun tí ó fi ìmọ̀ òyìnbó sọ Yorùbá di nǹkan míì. Ẹ rí i pé tí wọ́n bá sọ pé Satan, wọ́n ní Èṣù.
Samuel Ajayi Crowther kọ́
Kàdá mi Samuel Ajayi Crowther tó kọ Bíbélì bẹ́ẹ̀ Ni ọ̀pọ̀lọpọ̀ Yorùbá nǹkan ló ti dàrú.
tó kọ Bíbélì láti Gẹ̀ẹ́sì sí Yorùbá.
Ó pe Èṣù, ó fi Èṣù wé Sátánì àwọn òyìnbó. Bẹ́ẹ̀ Èṣù kì í ṣe Sátánì, àwọn ìran ńlá wa náà lè ṣù. Ṣùgbọ́n Èṣù jẹ́ ohun tí Ọlọ́run fún ní orí ọ̀fẹ́. Bẹ́ẹ̀ bá ránṣẹ́ dáadáa yóò jẹ́, bẹ́ẹ̀ ránṣẹ́ tí ò dáa yóò jẹ́. Òjíṣẹ́ lòun ní ti Yorùbá o, ṣùgbọ́n ó dá ìyàtọ̀ fún ti Èṣù àwọn tòyìnbó. So gbogbo nǹkan yìí ni wọ́n ti dàrú. Òun ló fi jẹ́ pé wọ́n ti yí ọkàn wa padà, wọn ò jẹ́ ká ronú tiwa mọ́. Òun ni ohun tó sì ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa ló fi ń ṣẹlẹ̀ báyìí. Ló fi jẹ́ pé gbogbo nǹkan wa tòyìnbó la dá lé. Nǹkan ọjà wa tòyìnbó ni, owó wa ó ti òyìnbó ti gbà tán, torí owó wa kò tó nǹkan nítorí owó òyìnbó. Oúnjẹ wa látijọ́, ìgbọ́dún nìkan làwa jẹ ráìsì, ṣùgbọ́n tẹ́ bá dé gbogbo ilẹ̀ Yorùbá nísìnyí, ráìsì ni, ráìsì ni. Kò sẹ́ni tó fẹ́ jẹ yán mọ́, kò sẹ́ni tó fẹ́ jẹ iṣu, kò sẹ́ni tó fẹ́ jẹ ọ̀gẹ̀dẹ̀, kò sẹ́ni tó fẹ́ jẹ kókò. Wọ̀rọ̀wọ́ wà Ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ ó dùn jẹ yán.
Wọn jẹ kúkúrú mọ́. Ah, Ọlọ́run o.
Gbogbo ẹ̀ náà ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run sì yọ wá nú ẹ̀. So bó ṣe rí nìyẹn. So tẹ́ bá wò ó, Yorùbá ọ̀kan gbàgbọ́ báyìí ni wá. Ṣùgbọ́n gbà tí ó di pé àkókò kan wà tí èrò ti wá pọ̀, ló ń kálukú fi ń fọ́n lọ káàkiri kúrò nífẹ̀ẹ́ tán fi dá àwọn ìlú gbogbo sílẹ̀. Ó sì ní Ifá tó dá ìlú kọ̀ọ̀kan sílẹ̀.
Ó ní ọ̀nà tí ìlú kọ̀ọ̀kan fi jáde. Ẹ rí i pé nígbà tí èrò bá ti pọ̀, ìlú máa ń fọ́nká. Ìgbà míì ẹ̀kẹ̀, nígbà tí Oòduà ti fi ìdí lọ́balọ́ba múlẹ̀, tí ọba bá sì máa tá a bá jọba ṣe làájú èèyàn méjì ní sí méjì ní tọba, bóyá ó jọba tàbí kó jẹ gbèsè. Ẹni bá dẹ̀ ti du ọba tí ò bá ti wọlé, yóò ti jẹ gbèsè. Wọ́n sì lọ́ba méjì dúró láàfin, òun náà fẹ́ wọ́nà míì lọ, tí ọ̀pọ̀lọpọ̀ fi lọ dá ìlú míì lẹ̀ nìyẹn. Nítorí náà ìlú tẹ́ bá wò ní Benin pàápàá, àwọn Benin tá à ń sọ, ẹ rí i pé ìran Yorùbá náà ni wọ́n, torí ẹ̀ la ṣe ń jọba nílẹ̀ Benin. Tẹ́ bá sì rí àwọn ohun ọnà tó pọ̀ ní Benin, ẹ rí i pé ó farajọ ti Ifẹ̀. Ẹ rí tẹ́ bá wo ti Ọ̀wọ̀, ohun tí Ọ̀wọ̀ ó mú apala kan ti Ifẹ̀, ó mú apala kan ti Benin, òun ló fi jẹ́ pé Ọ̀wọ̀ ó wà láàrin Ifẹ̀ àti Benin. Òun ni àṣà wọn ló fi fẹ́ rí bákan náà. Nítorí náà Ifẹ̀ ó Yorùbá, Ifẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti lọ. Tẹ́ bá dé Ìdànrè, Ifẹ̀ òkè náà máa ń pè Ìdànrè.
Bẹ́ẹ̀ni.
Ifẹ̀ òkè ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ìtàn wọn sọ wọn pé ibi Ifẹ̀ ni wọ́n ti lọ. Ibẹ̀ ni ọ̀rọ̀ Mọ́remí. Mọ́remí, ìbá ẹ rí i pé òyìnbó gbogbo àǹtí Mọ́remí, Mọ́remí là ń pè. Kì í ṣe Mọ́remí o, Mọ́remí ni. Ifẹ̀ látijọ́, àwọn Yorùbá látijọ́ rè ní àìsàn wù.
Kí ọmọ wù mí.
Ọmọ wù mí, ọmọ rè mí, rè nífẹ̀ẹ́ máa ń sọ. Ìjẹ̀ṣà ní Èkìtì ní gbogbo àwọn tá a wà ní apá ìlà oòrùn ọ̀dọ̀ wa ń bí, rè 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 là ń sọ. Ọmọ rè mí ni. Ìyẹn pé ọmọ wù mí.
Mi ò ní lórin kan fi kọ́ ha ó rè mí yéye.
Ó rè mí yéye. Bó ṣe Ó dùn mọ́ mi yéye.
Ó dùn mọ́ mi yéye. Ó wù mí yéye.
Ó wù mí yéye. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣeun.
Ó dáa. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa Odùduwà nínú ìwádìí yín láti ìgbà tí ẹ ti ń lọ káàkiri, ṣé a lè sọ wípé Odùduwà tẹ̀wọ̀n rọ̀ ni àbí ó ti bì kan pàtó wá?
Ṣe rí, tí a bá ń sọ̀rọ̀ Odùduwà, pàápàá táwọn bàbá láwọn èèyàn wa bá ń sọ pé ó ti ọ̀run wá sílé ayé, ṣe rí gbà yẹn, àwọn bàbá wa wọ́n mọ̀ pé ẹni tó bá wá láti ibì kan tó ẹsẹ̀ wá sí ibì kan, bí ọ̀run náà la máa ń pè é. Mo rántí pé ìyàwó wa kan gbà tá a fẹ́ láti Ifẹ̀ Òjùmú ní Kogi lọ́hùn. Nígbà tó débí, ló bá lóun fẹ́ lọ sí ọjà Ìta Akọgun. Bá ní kí ló dé ọjà Ìta Akọgun fẹ̀? Ló bá ní kí ló dé? À ó ní wọ́n ti ní gbogbo àwọn ìyá àti bàbá àwọn tó bá kú tán lọ sọ́run pé ọ̀run àjàjà Ifẹ̀ náà máa wà, pé lọ́jà alẹ́ èèyàn wọn á rí wọn bẹ̀. Bí gbàgbọ́ wa ṣe rí lórí Ifẹ̀ látàtijọ́ nìyẹn. Tá a bá sọ pé Odùduwà ó fẹ́ wọn rọ̀, àwọn èèyàn mọ̀ pé ṣe rí látijọ́ àkókò kan wà jẹ́ pé gbogbo ìka ìsàlẹ̀, torí pé tẹ́ bá wo ìlú Ilé-Ifẹ̀, ó fẹ́ dàbí ẹni tó wà nínú báwo la bá ti pè nínú ilẹ̀ tó jìn, mi ò mọ bá bá ti pè Yorùbá, níbi valley. Ẹ rí i pé valley yẹn, ṣùgbọ́n nínú valley yẹn, àwọn ibì kan wà láàrin ẹ̀ tó jẹ́ pé òkè ni. Tẹ́ bá sì wo bí ìtàn tó rọ̀ mọ́ Odùduwà, á rí i pé wọ́n ó wá láti òkè Ọ̀rà. Òkè ni gbogbo wọn gbé ńgbà yẹn, nítorí pé ìgbà tí ẹ̀kún omi dé, gbogbo wọn sá sókè. Nígbà tí ẹ̀kún omi yẹn tó sì wá ń lọ tílẹ̀ ń gbẹ, òun ló fi mú ìtàn Ọbàtálá àti Odùduwà jáde pé Olédùà ó rán Ọbàtálá kó wá wo bílẹ̀ ṣe rí. Nígbà tó sì ń bọ̀, wọ́n ló débì kan, ó bá wọn tí wọ́n ó bá ẹlẹ́mu, ó mẹ́mu. Ẹ̀ẹ́dì yẹn fi hàn wípé wọ́n ti jọ wà. Ṣùgbọ́n nígbà tó ń jẹ tó mẹ́mu tó yó, tí àwọn tòkè wá wò pé kí ló dé tí bàbá yóò tètè padà lóòdùà, gẹ́gẹ́ bí kan nínú àwọn akọni Yorùbá, lòun náà fi ń bọ̀ sálẹ̀ pé ẹ jẹ́ wá wo tó ṣẹlẹ̀. Gbà tó dé sálẹ̀, tó bàbá ti jẹ́, lòun náà ló bá kúkú mú àpò ìhà yẹn ló lọ ṣe, lòun kan fi wá fọ́nlẹ̀ káàkiri, wọ́n wá rí pé ilẹ̀ ti gbẹ. Òun gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ wá ń rọ̀ wá ni wọ́n sọ. Tí wọ́n bá sọ pé èèyàn rọ̀ wá Ifẹ̀, èdè Ifẹ̀ nìyẹn, èdè Yorùbá àtijọ́ nìyẹn. Yẹn ni pé ó sọ̀kalẹ̀ látòkè pẹ̀lú ẹ̀wọ̀n yẹn. Ẹ̀wọ̀n yẹn ni ìyẹn ti fi hàn pé wọ́n ti ní ìmọ̀ nípa irin dídà nífẹ̀ẹ́. Àti ẹ̀ ti ṣèwádìí, tẹ bá wo ara ìwádìí, ọ̀rẹ́ wa bá wo kíní irin yẹn, ìyẹn kọ́ ẹ o, ara ìwádìí wa, irin tí wọ́n dà ń fẹ́, irin tí wọ́n dà ń fẹ́ nìyẹn.
Irin tí wọ́n dà ń fẹ̀ nìyẹn.
Àwọn materials wọn.
Bẹ́ẹ̀ ni, a ti ṣèwádìí, a ti wá rí i pé wọ́n ti ń darin ń fẹ̀, ó ti pọ̀.
Kai.
Eléyìí, ìgbà tá à ń ṣèwádìí níbi tí Ọọ̀ni ṣẹ̀ṣẹ̀ ń kọ́ hòtẹ́ẹ̀lì sí, resort sí, ibẹ̀ la mo ti ṣèwádìí yẹn sáré. A sì ti ṣèwádìí, a ti fi ìtàn yẹn mọ́lẹ̀ ìgbà wo ló ti bẹ̀rẹ̀, 12th century.
12th century.
Bẹ́ẹ̀ ni, àti rí kan nù campus wa bíi 30 date àtẹ̀tí date yẹn sí 4 BC. So àwọn kan yẹn pọ̀, so wọ́n ti ní ìmọ̀ la fi sọ pé ó ti ẹ̀wọ̀n rọ̀ wá sàlẹ̀. So kò ṣé ẹ̀wọ̀n nìyẹn fẹ́ gùn láti Mẹ́kà Láti sánmọ̀ lọ́hùn.
Ojú sánmọ̀ lọ́hùn.
Tí a bá sì ń sọ pé ọ̀run òkè, àwọn bàbá wa ti ní ìmọ̀ pé ẹni tó bá wá láti ibi tí wọn ò mọ̀, ọ̀run náà ló ti wá. Lọ́ fi máa ń ṣe àpèjúwe pé ó ti ẹ̀wọ̀n wá látọ̀run. Láyé ìgbà yẹn wọ́n á ní wọ́n ti ọ̀run wá wá nájà láyé. Ibi tá a bá ti mọ̀ ńgbà yẹn làwọn bàbá wa ń pè lọ́run. Wọ́n sì wá máa wá sálẹ̀ ibi tá a bá ti mọ̀. Ibi tá a bá ti mọ̀ là á pè láyé. Ibi tá a mọ̀ níjọ́run. Bó sì ṣe wà títí dàárọ̀ yìí náà nìyẹn. Ẹ rí i pé gbogbo àgọ́ ta ló lọ́run tó padà dé tó ń rọrùn yìí?
Kò mà sí o.
Bó ṣe rí nù.
Tó túmọ̀ sí pé Odùduwà ti wà ní.
Ní bẹ́ẹ̀ ni, ó ti wà ń Fẹ̀.
Ifẹ̀.
Ṣé rí, tẹ́ bá wo ìtàn Ilé Ifẹ̀, òun ló jẹ́ pé àgbà 16, àwọn bàbá wa wọ́n ní àgbà 16 ní jókòó tolú àmì. Ẹ rí i pé àwọn àgbààgbà ìdó ìdó bíi 16 ló wà ń fẹ̀. Ṣùgbọ́n Odùduwà gẹ́gẹ́ bẹ́ẹ̀ lónìí, òun ló so gbogbo ẹ̀ pọ̀ tán fi dodidi. Òun ló sì ẹ̀ sí bẹ̀rẹ̀ pé à ń ṣe, òun ló bẹ̀rẹ̀ ìjọba tuntun tí a fi wá ń dé adé, tá a fi ń jọba. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni àgbà bá kàn, òun ní máa ń jókòó ìpàdé. Wọ́n ti ń jókòó ìpàdé lọ́dọ̀ ẹ̀. Ṣùgbọ́n gbà tí òun ti wá ní èmi ìmọ̀ bàbá ṣe sọ Yorùbá, ó ti ní ètò bá a ṣe lè ṣètò ìjọba, òun ni wọ́n ṣe wá ṣètò tó fi jẹ́ pé à ń jọba, tí ọba sì ti fi ń fọ́n káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tàbí bẹ̀rẹ̀ sí ní di adé. Ìmọ̀ tí wọ́n mọ̀ nípa àkún, nípa ìlẹ̀kẹ̀ ni wọ́n fi bẹ̀rẹ̀ sí ní ṣe adé. Torí pé ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ adé, owó ẹyọ, adé owó ẹyọ náà kọ́kọ́ ń lò, kó tó wá di pé àtúnímọ̀ nípa àkún, wọ́n fi wá ń lo adé àkún, tí wọ́n fi wá ń lo adé àrè. Ẹ rí i pé adé àrè yẹn, ìyẹn nìkan ló wà ní gbogbo ilẹ̀ Yorùbá. Ifẹ̀ náà ló sì wà, Ọọ̀ni nìkan náà ló sì ní, ẹ̀ẹ̀kan náà náà sì lè gbọ́dọ̀ dé lọ́dún. Olú jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ń ṣe ọdún ọlọ́jọ́, tí Ọọ̀ni bá ti gbé adé yẹn sórí, àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn máa máa ṣàdúrà, àdúrà wọn sì ń gbà. Bí ilẹ̀ Yorùbá bọ̀rọ̀ Yorùbá tó Odùduwà ó ti wà ní tipẹ́tipẹ́. Ẹ sì rí i pé Ifẹ̀ ló wà tí ò kúrò lójú kan, tí ò tí ṣẹ́ bá lómi wà, wọ́n á ní wọ́n fọ́, gbà tí wọ́n fọ́, wọ́n lọ síbòmíì. Tẹ́ bá wọ Ẹdẹ, ibi tí Ẹdẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ó wà, tẹ́ bá lọ ọ̀nà tá à ń gbà lọ Èjìgbò kan tó wá síbi tán wà sí. Tẹ́ bá dé Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé l'Ógbómọ̀ṣọ́, ibi kí la ti ń pe ọba tó wà ní Ìjẹ̀rò, àwọn gan ló jọba ń bẹ̀. Wọ́n ti wà ní igbó, kí la ti ń pe igbó wọn yìí, igbó Òjé. A ti lọ ṣèwádìí ńbẹ̀, mo ti wúlẹ̀ wá tàn débẹ̀, àti rí n tó so wọ́n pọ̀ àti mọ́fẹ̀ ló jẹ́ pé Òǹpẹ̀tù lọ́ba tó wà ní Ìjẹ̀rò ń sìn. Ogun ló dé ni wọ́n kúrò ní Òjé tí wọ́n bọ́ sí ibi tí wọ́n wà ní l'Ògbómọ̀ṣọ́ nísìnyí ní Ìjẹ̀rò. Ẹ rí i pé látijọ́, ibi Òǹpẹ̀tù yẹn nìkan ni ọba ń bẹ̀ látijọ́. Látijọ́ ẹ rí i pé Ògbómọ̀ṣọ́ baálẹ̀ ni. Tẹ́ bá lọ ka ìwé kan tí bàbá kan ṣe ní 1939, ṣùgbọ́n wọn ò jẹ́ kí ìwé yẹn jáde dáadáa. Bàbá yẹn, ṣé mo ti sọ lákọ̀ọ́kọ́ pé àwọn bàbá wa látijọ́ àwọn máa ń sòótọ́, wọn yí parọ́. Bí Ògbómọ̀ṣọ́ ti jẹ́ látijọ́, bàbá yẹn sọ, ṣùgbọ́n wọn ò jẹ́ kó gbé jáde torí pé Òǹpẹ̀tù yẹn òun lọ́ba. Ṣùgbọ́n ìgbà tó wà ń bẹ̀, ìgbà tó tó àkókò kan, ọba kan wà ń bẹ̀, ìgbà tí wọ́n fẹ́, tí àwọn òyìnbó fẹ́ máa fi tax, kí la ti pè tax ní owó orí, tí wọ́n fẹ́ máa fi gbà lọ́wọ́ àwọn èèyàn, ọba yẹn wá takú pé ẹ̀ lè máa gbowó orí lọ́wọ́ gbogbo àwọn èèyàn.
Owó orí.
Àwọn amúnisìn bá filẹ̀ pé ẹja filẹ̀ tí ló ti darúgbó, tó bá ti lọ tán, bí wọ́n ṣe wá mú Ṣọ̀ún tó fi ń lọ sojú Ògbómọ̀ṣọ́ nìyẹn. Bí tàn ẹ lọ kàwé yẹn wà nínú ìwé, kì í ṣe pé à ń rò ó sọ lórí. Nígbà tí a ṣẹ̀ ṣe ìwádìí ní ti Òǹpẹ̀tù yẹn, mo rò pé bàbá Òǹpẹ̀tù ó lò ó nígbà tí wọ́n ṣe ìwádìí kan lọ́dọ̀ wọn.
Nítorí náà, ẹ rí i pé àwọn èèyàn káàkiri, wọn á kúrò níbì kan lọ síbì kan, ṣùgbọ́n tẹ́ bá wo ọ̀rọ̀ Ifẹ̀, Ifẹ̀ kúrò lójú kan láti ìgbà tí a ti ṣẹ̀dálẹ̀ Ifẹ̀. Gbogbo àwọn ìwádìí tá a wá ń ṣe ń sìn, ó ń fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan hàn. A ti ṣèwádìí káàkiri, à ń ṣèwádìí lọ́dọọdún. Tẹ́ bá débì kan tá ń pè ní Ìtayé mò ń sìn, ibẹ̀ la ti ń ṣèwádìí. Àpáàdé Olúwo tí mo sọ yẹn, a ti rí rẹpẹtẹ tó pọ̀ ńbẹ̀. A sì ti fi ìdí ìtàn ẹ̀ múlẹ̀, a ti fi àkókò tán tí a ti fi múlẹ̀. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ ń tá a rí nílùú Ilé-Ifẹ̀, ó fi ìdí Ifẹ̀ hàn pé lóòótọ́ ibẹ̀ làkọ́dá tí gbogbo wa ti kúrò.
Ó jọ pé ara Ó jọ pé ara àpáàdé Lúwo yẹn lára àwọn nǹkan kan tí mo ti rí ní òkè Ìtasẹ̀ rí nígbà pípẹ́ sẹ́yìn.
Ó wà lókè, ó wà ńlẹ̀, wọ́n ó tó lẹ̀ báyìí bí ìgbà tá a bá tẹ́ kápẹ́, bí ìgbà tá a bá ṣe táìsì tí ó máa mú pọ̀ ńbẹ̀.
Nílẹ̀ Tí ó máa dán.
Ẹ àwọn ìdànràndánrán yàtọ̀, ìdànràndánrán pọ̀ lókè Ìtasẹ̀, ṣùgbọ́n eléyìí wọ́n tó bí ìgbà tá a bá lẹ táìsì, bí apẹ ni wọ́n fi ṣe.
Bí apẹ. Bí apẹ ni.
Apẹ tó bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọ̀jọ̀gbọ́n wa kan sìn náà, èyí ó ti di òpómúléró ọ̀jọ̀gbọ́n nípa wúlẹ̀wátàn ní Amẹ́ríkà, ọ̀jọ̀gbọ́n Akin Ògúndìran, ọmọ Akin tó ń ṣe bí Akin ni, ọmọ Ìbàdàn ni, ṣùgbọ́n ó ti jẹun, ó ti di àgbà oúnjẹ nípa wúlẹ̀wátàn. Ó ṣe ìwádìí ní Ọ̀yọ́lé, torí ibi tí Ọ̀yọ́ wà nísìnyí, Àgọ́dọ̀ Ọ̀yọ́ náà ń pè é.
Ọ̀yọ́lé.
Ìgbà tí Ọ̀yọ́ ilé fọ́ ní 1839 ni wọ́n wá sísàlẹ̀. Olófi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí Ọ̀yọ́ ilé fọ́ ni wọ́n ṣe wá sàlẹ̀, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọ̀yọ́ náà ṣe wá sílẹ̀ Ifẹ̀ pé a padà lọlé.
Bí ẹ̀bá ọ̀dàn.
Abẹ́ ọ̀dàn.
Mọ̀dẹ́kẹ́.
Mọ̀dẹ́kẹ́, gbogbo wa pé ẹja padà wálé. Wọ́n padà wálé, gbọ̀ngàn gbogbo wọn padà wálé ni. Wọ́n padà wálé ni. So ló jẹ́ pé gbàmí tá a bá ń sọ̀rọ̀, tá a bá ń ṣe, gbogbo Yorùbá náà ló kò sí Yorùbá tí ò lè sọ pé Ifẹ̀ lòun. So táwọn bá sọ pé àwọn wálé, kò sí ní tó burú náà.
Nínú ọ̀rọ̀ náà, Yorùbá ńgbà wá wà lọ́wọ́ àbọ̀ wọ́n pé èwo ni Yorùbá sínú èdè Yorùbá farahàn ní èdè Yorùbá?
Ṣé rí Àìṣe Yorùbá, èmi tí ẹ fẹ́ ká pera wá Yorùbá, torí ọmọ káàárọ̀ òjíire ni wá. Látijọ́ kò sí tó ń jẹ́ Yorùbá. Ifẹ̀ ní Ìjẹ̀ṣà, Ọ̀yọ́, Ìgbónà, Èkìtì, bí gbogbo wa ṣe gbọ́, ṣùgbọ́n gbogbo wa la rí pé ọmọ káàárọ̀ òjíire bí o. Ṣùgbọ́n nígbà tí àwọn Fúlàní dé ni wọ́n ń sọ ẹgbẹ́ pé wọ́n pè wá ní abọ̀rìṣà, Yarubawa. Yarubawa yẹn ni wọ́n wá sọ di Yorùbá. Ntí Yorùbá, tẹ bá wo ìwé tí wọ́n ti kọ bí 16 nǹkan kan ẹ̀kíní kankan, ẹ̀ lè rí Yorùbá ń bẹ̀. Nínú kẹ́ rí Ifẹ̀, nínú kẹ́ rí Ìjẹ̀ṣà, nínú kẹ́ rí Èkìtì. So àìṣe Yorùbá, kò sí tó ń jẹ́ Yorùbá. Yorùbá yẹn èdè àbùkù ni.
Ìkan lára àwọn òǹpìtàn sọ nǹkan kan fún mi nípa Yorùbá. Wọ́n ní nígbà táwọn Fúlàní yẹn dé, bí wọ́n bá wá fẹ́ bá ọba tàbí ẹnìkan dá nǹkan kan pọ̀, yóò wá ní kóun tó dá yín lóhùn, ẹ jẹ́ òun ó rúbọ. Pé yóò rú, wọ́n wá máa ń sọ láàrin ẹ̀, yóò rúbọ, yóò rúbọ, pé yóò rúbọ ni wọ́n pè títí tó di Yárìbà, tó di Yorùbá.
Ǹjẹ́ rí àwọn Ẹ̀rọ gẹ́gẹ́ mo ti sọ, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ máa ṣe ìtumọ̀ tí ò ṣe. Ẹ bá lọ wo àwọn ìwé kan gbà tán kọ́kọ́ dé, àwọn Yorùbá bíi abọ̀rìṣà. Àwọn tán gbọ́ Haúsá, wọ́n mọ̀ pé tẹ́ bá wo kí làwọn abọ̀rìṣà ní èdè Haúsá àbí èdè Fúlàní, Yorùbá wa ni bí Bánsá, wọ́n á tẹ̀ wọ́n á pè yẹn kíní kan Yorùbá Bánsá, bí àwọn tí àwọn abòrìṣà tí ò wúlò. So èmi ò fara mọ́ ohun tí ọ̀jọ̀gbọ́n yẹn sọ o, ṣùgbọ́n èmi ò dẹ̀ sí rò bẹ́ẹ̀ pé àrùbọ̀ àrùbọ̀, kì í ṣe gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ bá àwọn baba ńlá wa sọ̀rọ̀ náà ni wọ́n rúbọ. Kí àwọn baba ńlá wa tó jí láàárọ̀, wọ́n ti dáfà. Ẹ rí i pé mo ní ìrọ́kẹ́ ifá yìí, eléyìí ni, eléyìí ni tí mo jogún lọ́dọ̀ baba ńlá baba mi nìyẹn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Torí ọmọ ọdẹ, ọmọ ọba ni mí, ọmọ ọdẹ ni mí, ọdẹ apẹ̀rin, ẹlẹ́sìn rí irin lórí tábìlì mi.
Irin
Ọdẹ apẹ̀rin ńlá gidi ni baba ńlá tó bí baba mi. Ẹ rí i pé kí wọ́n tó jáde láàárọ̀, àwọn ti kọ́kọ́ rúbọ. Wọ́n gbọ́, wọ́n béèrè owó Elédùà, bóòlù ni ó ṣe rí o. Wọ́n tẹ̀ tó yọjú sẹ́nì kankan. So kì í ṣe gbà tálejò wá dé náà tó wá máa rúbọ, wọ́n á tiẹ̀ ti rúbọ, wọ́n á ti dáfá, wọ́n á ti mọ ohun tí pé àlejò kan ń bọ̀. So èmi ò faramọ́ yẹn. Ṣùgbọ́n tá a bá wò ó gẹ́gẹ́ bí àwọn ìwé kan tá a ti kà pé Yaruba, Yaruba wa, àwọn Bánsá, àwa wa ìṣiṣẹ́ Bánsá, ọmọ káàárọ̀ oòjíire la wa. Kò ṣe rí nìyẹn.
A jẹ́ pé àyè ṣì wà fún àwọn ọ̀jọ̀gbọ́n Àwọn lọ́balọ́ba, àwọn tó lẹ́ṣin léèkàn, àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ ńlẹ̀ Yorùbá láti pe àpérò lọ́jọ́ kan ká sì fẹnu kò sórí orúkọ táwọn máa jẹ́ dípò Yorùbá.
Ó yẹ kí àpérò yẹn wà, ṣùgbọ́n tó ń pa mí lẹ́kún tí múnú mi dùn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tá a yàn ní ìsìn, nítorí ẹ̀sìn, nítorí àwọn àtọ̀húnrìn, àṣà àtọ̀húnrìn tá a gbà wá, wọ́n ti torí àṣà wa kọlẹ̀, wọ́n ti torí èdè wa kọlẹ̀, wọ́n ti torí ẹ̀sìn wa kọlẹ̀. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ ẹ̀sìn ní ìsìn, mò ń wo ọba kan tó ń sọ wípé ère tẹ́ ń bọ yẹn, ẹ fèrè kíníkan, àwọn ìsìn ìsìn mọ́ pé ère tó wà yẹn kọ́ ni ayé ń bọ. Elédùà láyé ń bọ. Ṣùgbọ́n nítorí pé a ti fẹ́ àwọn baba ńlá wa, ohun tí wọ́n ṣe fún wa, mo máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ pé èmi náà fẹ́ dòòṣà. Kí ni yóò jẹ́ dòòṣà? Iṣẹ́ rere tí n bá ṣe fọ́mọlúàbí, fọ́mọ ènìyàn, fúnra mi, mo fi lè dòòṣà. Iṣẹ́ tí àwọn baba ńlá wa ṣe fúnra wọn náà fi dòòṣà. Ògún, nítorí pé ó mọ̀ nípa, Elédùà fún ní mọ̀ nípa àti darin. Wọ́n sọ pé Ògún ló lànà fún ni. Ìyẹn pé Ògún ló lànà, nítorí pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe irin ni wọ́n lè máa lo irin, ni wọ́n lè máa ṣe ọkọ́, ṣe àdá tí oúnjẹ fi ń pọ̀. Oòduà, torí pé òun ni òun ló so gbogbo wa pọ̀ tá a fi di ọmọ káàárọ̀ òjíire tó fi di olórí, òun gbogbo wa sì ń lò. Wọ́n ní Ọbàtálá, Ọbàtásà, Ọbàtàpátàpá
lóde ìrànjẹ́.
Torí òun ni òun lọ, òun wà lára àwọn ọba tí wọ́n ní ọba tó mọ orí mọ́rùn, tí ẹlẹ́dàá fi àwọn àṣẹ kan sí lọ́wọ́ pé pè bẹ́ẹ̀ kó jẹ́ bẹ́ẹ̀, tó Elédùà ni, ṣùgbọ́n Elédùà fáwọn kan. Tẹ́ ẹ bá wọ Ọbalùfọ̀n, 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 wọ́n ní Ọbalùfọ̀n gbogbo dirin, ìyẹn gbogbogbogbogbò ó pẹ́ láyé. Tẹ́ ẹ bá wọ Aláyémọrẹ, ọmọ ẹ̀ tó wá tún jọba, ẹ̀ẹ̀mejì ló ń jọba. Nígbà tó jọba tí Ọ̀rànmíyàn di ibi ogun dé, ó lè kúrò lórí oyè, ó sì lọ, ó lọ sẹ́fọ̀n. Nígbà tó Ọ̀rànmíyàn kú, ó padà wá nítorí pé ó ṣiṣẹ́ rẹ̀. Òun ló bẹ̀rẹ̀ sí àwọn ọ̀nà iṣẹ́ àwọn ohun gbogbo tí a wá mọ̀ ní ìsìn. Òun ló bẹ̀rẹ̀, Ọbalùfọ̀n ló bẹ̀rẹ̀. Òun náà ni wọ́n ṣe sọ́dọ̀ òòṣà nítorí pé ó ní ohun tó ṣe fún àwọn èèyàn. Èmi sì máa ń sọ fún àwọn èèyàn pé kí ni wọn náà ṣe tó fi dòòṣà? Ire tó bá ṣe la fi lè pè ọ́ lóòṣà. Òun ló jẹ́ pé ìgbà kan tí mo lọ sí ìwádìí ní ìlú Ìpólè Ìlọ́rọ̀, àbárí bàbá yẹn. Gbàtà débẹ̀ tó fẹ́ mú wa lọ ibi tí wọ́n ti kọ́ òkè tán tẹ̀dó sí kan tó bọ́ sísàlẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ láàkọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ káàárọ̀ òjíire, òkè ni àwọn bàbá wa kọ́kọ́ máa ń dúró sí kán tó rọ̀ wá sàlẹ̀. Ló bá di dàárọ̀ la bá lọ gbé àwòrán Awólọ́wọ̀ sí igun ilé ẹ̀, ló sì lọ, bàbá mi mẹ́ lọ láàárọ̀ yìí ó, kí n lọ láàárọ̀, kí n lọ láyọ̀, kí n bọ̀ láyọ̀, àwọn àlejò mi kí n kàn má ṣe wọ́n. Kí n ah ó wá ní bàbá Awólọ́wọ̀ lélẹ́yìí kì í ṣe Jésù, kì í ṣe Muhammed. Ah, ó ní Jésù tó nìyẹn pé nígbà tí ẹ̀kọ́ di ọ̀fẹ́ 1955 lòun kó bàbá òun ní kó ń kó lóko tó ti ń kọlẹ̀ iṣu, kó ń lọ léèwé, ó sì kàwé, ó sì gbàṣẹ́ ìjọba, ó sì rìtáyà gẹ́gẹ́ bí permanent secretary ní federal ministry. Ó ní ta lọ́lọ́run rán sóhun. Ohun tí àwọn baba ńlá wa gbà nìyẹn pé ẹnìkan lọ́lọ́run máa rán sí yàn.
Awólọ́wọ̀ lórí bí aṣojú Ọlọ́run.
lórí Ọjọ́ Ọlọ́run láti yí ọ̀pọ̀lọpọ̀ nǹkan padà. Ló jẹ́ pé ìwé tí a wá ń kà ní ìsìn, ẹ rí i pé a ní láti jọ ẹ̀kọ́ ọ̀fẹ́ là ń kà. Èmi ẹ̀kọ́ ọ̀fẹ́ mo kà ní primary, gbà tí wọ́n fi di secondary school ó ti dowó, tí wọ́n fi dé university ó ti dowó. Mo sọ pé àwọn Russia òun ni wọ́n fún mi lẹ́kọ̀ọ́ tí mo fi lè di ọ̀jọ̀gbọ́n lé ní báyìí, torí ìpìlẹ̀ ni.
Ọ̀fẹ́ sì ni.
Ọ̀fẹ́ sì ni, ọ̀fẹ́ náà fún wa. So ìyẹn, àwọn nǹkan yẹn òun ló mú kí àwọn baba ńlá wa, ohun tí wọ́n ṣe la fi ń pè wọ́n lóòṣà. Lọ́jọ́ ayé wọn, wọn èso òòṣà. Gbogbo tí wọ́n wá ń ṣe nísìnyí pé aṣọdún ilé, aṣọdún tọ̀hún, àfi ń ṣèrántí wọn ni. Èyí máa sọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn nígbà tá a lè máa ṣe ọdún Kérésìmesì, à ń ṣe ọdún mọ̀lúnàbí àbí ọdún iléyá, ṣé bá a fi rántí àwọn yẹn náà ni? Kí ló dé tá a lè rántí àwọn baba ńlá tiwa? Ṣùgbọ́n àwọn òyìnbó, àwọn àtọ̀húnrìn àtàwọn Arábù yẹn, wọ́n ti jẹ́ kí wọ́n ti fi sí wa lọ́pọlọ pé tiwa kò dá, òòṣà ni. Kí ló mú tiwa tí ò dá? Kí ló dé tán fi ń kó àwọn ère wa máa lọ sí ìlú òyìnbó, tán fi ń sowó lọ́hùn? Tí ò bá dáa, kí làwọn ń kó lọ fún? Nítorí yẹ kí àwa ọmọ káàárọ̀ òjìlè ká ronú ẹ̀ dáadáa nìyẹn pé gbogbo nǹkan tí wọ́n kó lé wa lọ́wọ́ yìí, wọ́n fi ra wá ń yè ni, mo fẹ́ ká mọ tó ń jẹ́ tiwa mọ́. Olóò jẹ́ pé tẹ́ bá dé lónìí, ọ̀pọ̀lọpọ̀ wọ aṣọ ilẹ̀ Yorùbá mọ́, aṣọ òyìnbó là ń wọ̀. A máa sọkùn mọ́rùn lóòrùn, Gangan gan kò yé mi bó ṣe mọ́ wa lára. Nítorí náà a gbọ́dọ̀ padà sí ẹsẹ̀ àárọ̀. Ká di òkúta. Àwọn Yorùbá, àwọn baba ńlá wa náà, tá a bá sọ̀rọ̀ Jésù, wọ́n mọ Jésù kó tó di àkókò yìí. Tó ní wọ́n ní ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá, ọmọ bíbí inú Olódùmarè. Tani ẹ̀là? Wọn Jésù náà làwọn yé ń pè lẹ́là.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á sì lóun lọmọ bíbí inú Olódùmarè. Bàbá bàbá wa máa ń sọ bẹ́ẹ̀ láti
Bíbélì gan náà. Àwọn Kìrìsìtẹ́nì sọ pé Bíbélì pè ní ìmọ́lẹ̀ ayé.
Ìmọ́lẹ̀ ayé.
Wọ́n tún ní Bíbélì pè ní ìràwọ̀ òwúrọ̀.
Wọ́n ti mọ̀.
Ẹ̀là rọ̀ wá.
Ẹ̀là rọ̀ wá, ẹ̀là rọ̀ wá, ọmọ bíbí inú Olódùmarè.
Ẹ̀là sì túmọ̀ sí.
Bẹ́ẹ̀ ni, ẹ̀dá túmọ̀ sí Jésù, tó lóun là ń pè ní Jésù. Òun ní ìmọ́lẹ̀ tó wá. Tẹ bá wo inú Bíbélì, ó wà ńbẹ̀. Tí wọ́n rí pé ọpọlọ àwọn bàbá wa pé, ó pé, ó sì rọrùn. Ló jẹ́ pé àwa káàárọ̀ òjíire, Elédùà fún wa lọ́gbọ́n, ó fún wa lóye. Tá bá wá ń ṣèwádìí àwọn nǹkan, ẹ wo orí olókun yìí, káwọn èèyàn tó ìgbà tó òyìnbó kọ́kọ́ dé, òyìnbó tó rí ní 1910, Leo Frobenius, Germany ni. Ìgbà tó dé tó rí, ó láwọn èèyàn dúdú ò lè ṣe léyìí, tó ní wọn ò gbàgbọ́ pé ọpọlọ wa pé. Ṣùgbọ́n sìn a ti ṣèwádìí, a ti rí pé gbogbo ohun tí wọ́n fi ṣe kínní, Ilẹ̀ Ifẹ̀ náà ti rí. Ibi tó ti lọ wú igbó olókun la ti ń pè bẹ̀. Wọ́n ní olókun sẹ́nu adé ẹ̀ǹdí sọ̀rọ̀ dayọ̀. Olókun yẹn, ara àwọn ìyàwó Oòduà ni. Gẹ́gẹ́ bí ìtàn sọ fún wa, wọ́n ní kò bímọ, ṣùgbọ́n ó ní ọrọ̀, nítorí pé òun ló bẹ̀rẹ̀ iṣẹ́ àkúnfẹ̀. Àti wá lọ sí ìwádìí yẹn, a wá rí i pé àkún tí wọ́n ń ṣe o, ìgbà táwọn òyìnbó kan ṣe, wọ́n ní ẹṣin là ń lọ ń kó ìgò tá a fi ń ṣe àkún yẹn, à lọ ń kó wá láti ibì kan ni, pé àkún yẹn wọ́n ń kó wá láti. Àti wá ṣèwádìí, àbúrò mi kan ṣe, ó ń ṣèwádìí lórí ẹ̀ púpọ̀, tájọ́ ń ṣiṣẹ́ pọ̀, ọ̀mọ̀wé Babátúndé Babalọ́lá, ó wà ní British Museum báyìí. Òun la wá ṣèwádìí, a wá rí i pé gíláàsì tí wọ́n fi ṣe àkún yẹn, Ifẹ̀ náà ti ṣe. Àwọn baba ńlá wa, mo sọ pé ọpọlọ wọn pọ̀, kẹ́mìsì ni wọ́n. Wọ́n á mú òkúta akọ, òní wọ́n lọ̀, òní wọ́n wá gbélé náà, wọ́n á wá fi ẹ̀rọ ìgbín sí, wọ́n á fi ìkarahun ìgbín sí, ìyẹn ló máa jẹ́ kó tètè rọ̀. Wọ́n á wá dáná mọ́. Tó bá ti wá di, ó ti wá di ìmóòyù, báwo la bá ti pè é, ó ti di tí bí omi, òní wọ́n wá ń dà tó ti rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, wọ́n fi ń sàkún.
Ẹ̀wọ̀gbọ́n nú.
Ẹ̀gbọ́n nú, ẹ̀gbọ́n bàbá wa, ọpọlọ wọn pé. Òyìnbó ló dé tó dọpọlọ wa rú o.
Àwọn àkún sára ẹ̀ ló wá lò láti fi ṣe adé yìí?
Ṣe rí adé tó ń ṣe yìí, ó fi, mo rò pé ó sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn bàbá wa, bó tilẹ̀ jẹ́ pé wọn ò ní àkọsílẹ̀ lórí ìwé, ṣùgbọ́n wọ́n ní àkọsílẹ̀ lórí àwọn iṣẹ́ ọnà tó ń ṣe. Eléyìí fi hàn wá pé látijọ́ o, àwọn bàbá wa máa ń dé adé. Ẹ wo irú adé yìí tán ṣe. Tẹ́ bá dé ẹ ẹ ẹ ohun tí adé tí Ọọ̀ni máa ń dé lọ́dọọdún, tá ń pè ní adé arè, gbogbo nǹkan yìí ló wà lórí ẹ̀ bó ṣe wà ní. So wọ́n ṣe ṣe, ó ti fi hàn pé wọ́n ti rí bá a ṣe rí ni wọ́n ń yàwòrán ẹ̀. Bí wọn ò tiẹ̀ lákọsílẹ̀, ṣùgbọ́n wọ́n ní àkọsára nǹkan gẹ́gẹ́ bí àwọn eléyìí. So bó ṣe rí nìyẹn. Tẹ́ bá dẹ̀ wo àkún yẹn náà, wọ́n á ṣe àkún, oríṣiríṣi àkún pọ̀. Mi ò rò pé mi ò lákùn ìka àkún wà nísàlẹ̀. Ẹ rí i pé àwọn àkún yẹn wà, ṣẹ̀gí wà, iyùn wà, ṣẹ̀ṣẹ̀ ẹfun wà. Làwọn bàbá wa yẹn wọ́n ti ṣe olókun yẹn. Ó ṣe, tẹ́ bá rí ibi tó ń ṣe ní ibi tí a ti ń ṣèwádìí yẹn, ibi tó pọ̀ rẹpẹtẹ ni. Ṣùgbọ́n tẹ́ pé ká níbi tí àwọn bàbá wa ti mọ̀ ní gbogbo ẹ̀, kò yẹ ká kọ́lé sí ká máa fi ṣèwádìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀, nítorí pé wọ́n wálẹ̀, wọ́n ti kọ́lé sí ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ibi tí Leo Frobenius tó ti gbé olókun yẹn ní 1910, àti ṣe ètò ẹ̀, àti tún ṣe, ó ti wà ńbẹ̀ báyìí fún gbogbo ayé láti rí.
Láti wá máa wò Tó bá fẹ́ fìdí ọ̀rọ̀ múlẹ̀.
láti wá máa wò ó. Àwọn baba ńlá wa, ọlọ́pọlọ pípé ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, onímọ̀ sáyẹ̀nsì ni wọ́n, onímọ̀ ẹ̀rọ ni wọ́n, onímọ̀ ìkọ́lé ni wọ́n. Torí tẹ́ bá wọlé tá a wà yìí, bí ààfin Ifẹ̀ ṣe rí látijọ́, bó ṣe rí nìyẹn. Tẹ́ bá sì wo ààfin Ọ̀yọ́ náà, bó ṣe rí nìyẹn. Torí àwọn baba wa ní ìmọ̀. Ẹ rí i pé bí wọ́n ṣe kàn án, ó wá sílẹ̀ báyìí nítorí afẹ́fẹ́. Tí ìjì bá dé, kò lè wó.
Kò lè wó o.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀.
Ẹ rí i pé àwọn ilẹ̀kùn wa látijọ́, ẹ mọ̀ bí àwọn bàbá wọn ṣe máa ń pè é, wọ́n ní ilé àbẹ̀rẹ̀wọ̀ bí ilé èkúté. Àwọn ò sì mọ̀ pé àbẹ̀rẹ̀wọ̀ yẹn, ọpọlọ làwọn bàbá wa fi gbé sílẹ̀. Kí ló dé tí wọ́n fi ṣe ilẹ̀kùn wa ní kúkúrú tí ò ga? Jẹ́ pé o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kó tó wọlé, nítorí ẹ tí ẹni tó bá ń bọ̀ tó fẹ́ ṣèyàn léṣe, bóyá ó ń bọ̀, ó ti inú ń bí ẹ máa yẹn ní ìbọn ni, máa sa aládàá ni.
Ṣe pé tó bá gbébọn dání, tó bá bẹ̀rẹ̀, gbo ni ìbọn máa dẹnu kọ?
Ilẹ̀.
Ìbọn á dẹnu kọlẹ̀. Bó má dá dání, nígbà tó bá bẹ̀rẹ̀, bó làdá máa dẹnu kọ?
Ilẹ̀.
Á dẹnu kọlẹ̀. Torí ẹ̀ tó sì wà nílé yóò ti lẹ́ni tó ń bọ̀. Ó tán.
Pé ọ̀tá dé.
Wáá! Ìmọ̀ àwọn bàbá wa, ọpọlọ wọn pé. Òyìnbó ló dé ló dà nǹkan rú. Òyìnbó ló dé dà nǹkan rú.
Àwọn oríṣiríṣi àwọn àwòrán tí mo wá ń wò yìí pẹ̀lú àwọn ère wọ̀nyí, ṣé tilẹ̀ Ifẹ̀ náà là á pè wọ́n?
Bẹ́ẹ̀ ni. Ẹ wẹ́ tilẹ̀ Ifẹ̀, ṣé bá wo gẹ̀lẹ̀dẹ́, gẹ̀lẹ̀dẹ́ là ń pè léyìí.
Gẹ̀lẹ̀dẹ́.
Gẹ̀lẹ̀dẹ́, gẹ̀lẹ̀dẹ́ wá ti láti ọ̀dọ̀ àwọn èèyàn wa ní Àgbádárìgì ni, níbi tí àwọn Benin Republic tá ń pè sí àwọn Àgbádárìgì tí olóyìnbó ń pè ní Badagry sí. Ibi tí ìyẹn ti ṣẹ̀, ìyẹn fi wọ́n fi ń ṣe ẹ̀fẹ̀, wọ́n sì fi ń kọ́ni. Torí tẹ bá rí gbogbo tí wọ́n bá ṣe, wọ́n á ṣe ní ìwọ̀n bí obìnrin ní tí eégún wọn bá jáde, wọ́n á ṣe bí obìnrin ni wọ́n máa fi ń kọ́ni. Ẹni tó ń ṣe búburú, ẹni tó ń ṣe dáadáa, òun ni wọ́n fi ń kọ́ni. Ẹ rí pé àwọn bàbá wa, ètò ẹ̀kọ́ wọn látijọ́ ó múnádóko, kò dàbí eléyìí tá kàn ń sọ òyìnbó, táwọn ọmọ wa ń sọ òyìnbó tí wọ́n mọ tí wọ́n ń sọ. Wọ́n á fi oríṣiríṣi nǹkan kọ́ wa lédè, wọ́n á fi ère báyìí, wọ́n á fi kọ́ wa lọ́gbọ́n, wọ́n á fi àlọ́, wọ́n á fi kọ́ wa lọ́gbọ́n, wọ́n á fi ìtàn, wọ́n á fi kọ́ wa lọ́gbọ́n. So gbogbo àwọn ère tó wà níbí, òun ló ní ìtumọ̀. Gẹ́gẹ́ bí mo ti sọ eléyìí, mo jogún ẹ̀ lọ́wọ́ baba ńlá tó bí bàbá mi ni. Ìrọ́kẹ́ Ifá ni, ọdẹ ni bàbá, ọdẹ apẹ̀rin, jagunjagun ni bàbá. Ṣùgbọ́n kí wọ́n tó jáde láàárọ̀, wọ́n á kọ́kọ́ dáfá, òní ó dàbí o, á jáde àbá ní jáde, Ifá sọ fún wọn tó yẹ kán ṣe. Ó tán. Ó tán.
Ó dà pé kíní yìí máa ń dún.
Ẹ à ẹ èyí tó máa ń dún nìyí. Tẹ bá wo eléyìí báyìí, ẹ rí pé àwọn bàbá wa tán bá ń ṣàdúrà, wọ́n máa jù ú. Làwọn pè ní ìrọ́kẹ́ Ifá, yóò máa dùn, wọ́n máa ṣàdúrà, wọ́n máa ṣàdúrà.
Wọ́n fi ń fàṣẹ sí i.
Wọ́n fi ń fàṣẹ sí i. Pé olúgbòhùn kó gbóhùn o. Ẹ̀mí ibi tẹ bá ti ṣe báyìí, a lè ṣe báyìí ká má gbọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá wa wọ́n ní ohun dùndún ni kó so ohun wa, má so ohun wa lóhun ẹ̀fọn. Ohun ẹ̀fọn láyé kọ.
Bẹ́ẹ̀ni.
Ayé kọ ohun dùndún.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe jẹ́ àwọn bàbá wa, èdè wọn dùn ó pọ̀, wọ́n gbọ́n. Àbí ṣé ayé a máa kọ ohun dùndún bí?
Ó ṣe èèwọ̀.
Ó ṣe èèwọ̀. Ṣùgbọ́n tẹ́fọn bá dán sẹ́yìn níbi ẹ̀ ní fọwọ́ gba, ayé máa kọ ohun fún ni. Ayé ò ní sọ ohun wa lóhun ẹ̀fọn.
Àmín àṣẹ.
Ayé ò ní sọ ohun ẹ lóhun ẹ̀fọn.
Àmín àṣẹ o.
Dùndún lọ́lọ́run ó sì táyé ò gbọ́ tí inú ó dùn.
Àmín.
Bó ṣe rí nìyẹn. Tó gbogbo àwọn ère yìí ló nítumọ̀, ló ní àríṣe.
Èwo ló dàbí Fáráò lọ́ọ̀kan yìí?
Ṣé léyìí? Eléyìí
Àbí Hẹ́rọ́dù?
Ó súnmọ́ ti Yorùbá, ṣùgbọ́n kì í ṣe ti Yorùbá. Eléyìí wá ní òun ló jẹ́ pé àwọn kan wá láti Ìgalà, àwọn kan wá láti Ìgalà, àwọn Benin, ẹ rí i pé ẹ̀yà Yorùbá náà wà lára wọn.
Ṣé ẹ lè sókè kí n
Òun lẹ́rìí pé eléyìí ti gbé kínní àgbá àṣẹ dání, ó ti gbé ọ̀pá àṣẹ dání. Tẹ bá wo filẹ̀, ó jẹ mọ́ bí táwọn Benin, àwọn Ìgalà bọ́ ṣe ń dé fìlà nìyẹn. Ìyẹn fi hàn àṣepọ̀ tó wà láàrin Yorùbá. Àwọn ọ̀pọ̀lọpọ̀ gan ẹ̀yà Yorùbá ní wọ́n ti ilẹ̀ Ifẹ̀ náà ti lọ. Torí tẹ bá dé ọ̀pọ̀lọpọ̀ bòmíì ní Kogi ní kankan sìn, ẹ rí i pé àwọn míì wà tán lórúkọ Yorùbá. Ọ̀mọ̀wé kan wà lọ́dọ̀ wa ń bí ní fine art, orúkọ Yorùbá ló ń jẹ́, ṣùgbọ́n ọmọ Kogi ni, ọmọ eré Ìgalà nǹkan kan yẹn ni. So ẹ rí i pé àṣà yẹn pọ̀, ohun tí tó so wá pọ̀ ó pọ̀ dáadáa bí àwọn Benin náà ni. So gbogbo àwọn kan yẹn ló ní ìtumọ̀.
Kí ló ń porúkọ eléyìí?
Olókun lélẹ́yìí. Eléyìí lolókun yìí.
Olókun lòun.
Irin nìyẹn. Torí pé mo jẹ́ ọmọ apẹ̀rin, òun la ṣe gbé yẹn sílẹ̀. Eléyìí àwọn fine art àwọn ọmọ wa wọ́n fi ń hàn. Ó dàbí obìnrin tó èrò ìjìnlẹ̀, ó jọ tóbìnrin tó fi àkún sétí. Ẹ rí i pé eléyìí dàbí erí, orí nì, etí nì. Ẹ sì mọ̀ pé kòkò, àwọn ìyá wa wọ́n fi wọ́n wé bí ìkòkò. Ẹ̀mí kò sí ohun tá ìfapẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Inú wọn gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Bẹ́ẹ̀ni.
Inú wọn náà la sì ti jáde. Èrò wọn nìyẹn. Tí Yorùbá bá ṣe nǹkan, Yorùbá máa ń ṣe nǹkan pẹ̀lú èrò.
Aláìlágbára sì ni bó bá jábọ́
Tó bá jábọ́ yóò fọ́. Ẹ rí i pé obìnrin ò lágbára gẹ́gẹ́ bí wọ́n ti ń rò ó. Ṣùgbọ́n inú wọn gba ọ̀pọ̀lọpọ̀. Inú wọn gbọmọ.
Bẹ́ẹ̀ni.
Ó gbakọ, ó gbabo, ó tán. Eléyìí ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa ń pè ní ẹdun àrá. Ṣùgbọ́n nígbà tí àwọn bàbá wa kọ́kọ́ bẹ̀rẹ̀ ní gbogbo àgbáyé pàápàá, òkúta ni wọ́n kọ́kọ́ fi ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí irin ń ṣe báyìí. Ẹ rí i pé wọ́n gbẹ́ ó lẹ́nu. Tí wọ́n bá fẹ́ gé nǹkan, òun náà fi go, tí wọ́n bá fẹ́ bẹ nǹkan, òun ni wọ́n fi ń ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ á pè ní ẹdun àrá.
Bó ṣe máa ń rí nìyẹn. Ṣùgbọ́n àwọn bàbá wa, ìwádìí tiwa tá a ṣe gẹ́gẹ́ bí awúlẹ̀ wa tán fi hàn pé eléyìí ni wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Òkúta la kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ìmọ̀. Nígbà tó kúrò lókúta ló bọ́ sí irin. Ẹ rí i pé láyé àìsìn báyìí ó ti di oníkọ̀ǹpútà. Bí báyìí ṣe lọ nìyẹn.
Ẹ̀dùn àrá. Àwọn kan sọ pé látara àrá ló ti máa ń wá.
Ẹ ṣé rí ẹ, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ pé àti àrá ni ṣe pé tí àrá bá sán tó bá wọlé, ó máa ń wúlẹ̀ ni. Agbára yẹn máa ń wà fún so kò síbi tó ti máa wúlẹ̀ tó kúta ò ní jáde.
Dandan.
Bó ṣe rí nìyẹn.
Dandan. Ah, a lè parí ẹ̀ lónìí.
Tọ́.
Àfi ká mú díẹ̀ nínú ẹ̀. Mo sì mọ̀ pé bá a ṣe yọ káàkiri yìí, ó tún ṣí wa níyì síwájú sí i.
Bẹ́ẹ̀ni.
Inú mi sì dùn débi ọ̀rọ̀ ti Ìlọrin tẹ́ ẹ sọ wípé ìwádìí fi hàn pé
Ó wà ń bẹ̀ rẹpẹtẹ, ara ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Tí n bá rántí ibi tí wọ́n ti rí yẹn, ó wà ní tẹ́ bá ilé àwọn Balógun, Balógun ibì kan lérí àbẹ̀ yẹn ni. Tẹ́ bá dẹ̀ wo Ìlọrin, ẹ rí i pé ibi tí àwọn Yorùbá kọ́kọ́ wà, ó wà ń bẹ̀. Ìgbà táwọn Fúlàní dé ni wọ́n bọ́ sáàrin ibi tí wọ́n kọ́ mọ́sálásí sí ńsìn. So Ìlọrin yìí ṣe ilẹ̀ Haúsá, kì í ṣe ilẹ̀ Fúlàní, ilẹ̀ Yorùbá ni.
Kì í sì ṣe ẹpẹ̀lẹ́, kì í sì ṣe ilẹ̀ fún ta lè sọ pé torí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ni ó jẹ́ kí n sọ pé kẹ́ ẹ fi ọgbọ́n àgbà bá àwọn ẹlẹ́sìn sọ̀rọ̀ nípele tá a dé yìí.
Ẹ ṣeun. Nígbà tí mo gbọ́ nípa ìjà tí àwọn Mùsùlùmí ní pé kí wọ́n má ṣe ohun àṣà Yorùbá, ó bà mí nínú jẹ́. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ pé ẹ̀sìn Yorùbá pàápàá ló gbà àlàáfíà jù. Tí wọ́n bá sọ pé, tí Mùsùlùmí bá sọ pé ẹ̀sìn àlàáfíà ni, tó bá jẹ́ ẹ̀sìn àlàáfíà, kò yẹ ká máa jà, kò yẹ ká sọ pé kóńkálukú má ṣe tiẹ̀. Àwọn bàbá wa ní wọ́n ní ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Òǹkálukú ló ní ìmọ̀ tiẹ̀. Tẹ bá sì tá bá wo ẹ̀sìn, ìgbàgbọ́ kan ẹni lẹ̀sìn. Bá a ṣe mọ Ọlọ́run sí lẹ̀sìn, kì í ṣe bóyá ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn tá a rí yìí, àṣà ni. Mo lọ ibìkan ní orílẹ̀-èdè Jọ́dánì. Nígbà tí a wá ń lọ, wọ́n ní a fẹ́ lọ ibi tí òkè Mósè ti pín sí méjì, Petra náà pẹ̀lú yẹn. Ìgbà tá a dúró lójú ọ̀nà, wọ́n ní ká dúró, ká tọ̀, ká yàgbẹ́, ká jẹun, ká mu kọfí. Mo sì lọ gẹ́gẹ́ bí tèmi tí máa ń ṣe, mo máa ń ṣe òfin tó tó gbogbo nǹkan. Bí mo ti ń yí gbogbo ẹ̀ káàkiri, mo rí àwọn àkún tí wọ́n tẹ̀ tún ṣàkúnlẹ̀ yìí náà. Èmi rò pé wọ́n ní ẹbọ tiwa ni. Mo wá rí ibi tí wọ́n ti ń ṣe fìlà Mẹ́kà tí wọ́n ń pè Mẹ́kà wíà. Mo wá ń wò ó. Ẹni tó ní ṣọ́ọ̀bù wa ní ó yá pé kí n rà á. Mo ní mi ò rà á o, torí pé mi ń ṣe Mùsùlùmí. Ó ní ta ló sọ fún ẹ pé Mùsùlùmí ni? Ó ní àṣà wọn nìyẹn. À, mo ní rọ̀. Mo ní torí pé àwọn tán bá ti ìlú Mẹ́kà dé, tán bá dọ́dọ̀ tiwa ni wọ́n máa ń di sórí, wọ́n á sì pè wọ́n lálàájì. Ẹ oníkíní ìtumọ̀ àlàájì, àlejò tó wá wòran làlájì. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí àṣà ibẹ̀ yẹn ni àti sọ́ di ẹ̀sìn bí. Ẹ̀yin adaṣọborí, adaṣọbojú, káfẹ́ kí yanrìn má kó sí wa lójú. Àṣà ilẹ̀ àwọn Lárúbáwá àti àwọn Mediterranean ni. Tẹ́ bá rí ní Jordan, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ni wọ́n máa ń daṣọ borí lóbìnrin. Ṣùgbọ́n bí àti sọ́ di ẹ̀sìn. Lẹ́ẹ̀fi rí pé ọ̀pọ̀lọpọ̀ pàápàá ní òru, àwọn obìnrin wọ́n á daṣọ bojú, wọ́n á bọ ọwọ́, wọ́n á bọ ẹsẹ̀ nínú òru. Ó máa ń ká mi lára pé ṣé ìsìnkú à ń fìyà jẹra ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn, ṣe pé tán bá ti fi ẹ̀sìn, òun mo sọ lákọ̀ọ́kọ́, tá a bá fẹ́ pa ìlú kan run, ẹ gba ẹ̀sìn wọn, ẹ gba èdè wọn, ẹ gba àṣà wọn, ẹ ti sọ wọ́n dáhoro. Ohun tó ṣẹlẹ̀ sáwa ọmọ káàárọ̀ oòjíire nìyẹn. Nítorí náà, mo fẹ́ gba gbogbo àwọn ẹlẹ́sìn nímọ̀ràn, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní, ẹ̀sìn Mùsùlùmí ní, ẹ̀sìn àbáláyé. Ẹ rí i pé wọ́n ní ẹ̀sìn àbáláyé, òun lábáláyé kí tàtọ̀rìn tó dé wà. Kí òǹkálukú ṣe tiẹ̀, bó bá ṣe jẹ́ ká gbọ́ òǹkálukú láàyè láti ṣe tiẹ̀. Gẹ́gẹ́ bí Ifá, wọ́n ní Ọ̀rúnmìlà, ọ̀run ló mẹni tí ó là, ọ̀run ló mẹni tó ń kálukú, Elédùà ló mẹni tó ń sìn. Ẹ̀sìn, kò sẹ́ni tó lè pààyàn nítorí Ọlọ́run tí ò ní ríjà Ọlọ́run. A sì lè gbìjà Ọlọ́run. Ọlọ́run ló mọ ohun gbogbo, ló sì lè ṣe ohun gbogbo. Nítorí náà mo rọ gbogbo àwọn ẹlẹ́sìn, ẹ jẹ́ kó ń kálukú ṣe tiẹ̀. Kò sí ẹ̀sìn kan lóde ọ̀run, adélé ayé lẹ̀sìn bẹ̀rẹ̀.
Ọmọ èèyàn ló dẹ́sìn lẹ́ o. Ọlọ́run ò fẹ̀sìn síbi kankan. Ìgbà tí ọmọ èèyàn dé tí a rí ohun tí ò yé wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tí a kọ́ sọ ọdún náà pé nígbà tí àwa wà ní kékeré, ìgbà tí wọ́n bá máa kọ ayé, wọ́n á kọ ha, i, y, e, àìyé ni òyìnbó ló dé ló sọ dáyé. Nítorí kò mọ bí yóò ṣe pé àìyé. Àìyé ni ọ̀rọ̀ Ẹlẹ́dùà, àìyé ni. Nítorí náà kò sì sẹ́ni tó tì rọ́ Ọlọ́run rí.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Nítorí náà mo gbọ́n àwọn, ẹ jẹ́ ká kó kálukú ṣe tiẹ̀ fún kálukú, kálukú bá ṣe mọ̀ bóun ṣe fẹ́ dọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ kó débẹ̀ o. Kò sẹ́sìn tí ìṣe pàṣẹ ibi ẹnìkan la fẹ́ tọ̀ débẹ̀. Kìrìsìtẹ́nì, Jésù ni, Mùsùlùmí, Muhammed ni, àwọn ti India, Hindu ni.
Tí Yorùbá ń kọ́?
Ìdí Yorùbá, Elédùà, bàbá òǹkàlùkù bí bàbá Ọbàtálá, bí bàbá òǹkàlùkù Ọ̀rúnmìlà tí a rí pé ó ṣe ohun rere fún wa náà láti tipa ẹ̀ náà ni.
Ọ̀rúnmìlà.
Tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan, bá a bá fẹ́ béèrè owó lọ́wọ́ bàbá wa látijọ́, ìyá wa là á tì sí o. Bó ṣe rí bọ́rọ̀ ẹ̀sìn ṣe rí nìyẹn. Tẹ bá fẹ́ lọ bẹ́ẹ̀ nìkan lókè, ẹni tó wà nísàlẹ̀ lẹ́ lọ tẹ̀lé bá o. Mo gbà wá yànjú, ẹ jẹ́ kó kálukú ṣe tiẹ̀ o. Ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀jọ̀gbọ́n Àdìsá Ògúnfọlákàn ti ẹ̀ka ẹ̀kọ́ Àwúlẹ̀wátàn tí wọ́n pè ní geology.
Ẹ ṣeun. Àwúlẹ̀ wá tán. Archaeology.
Ah, sorry, archaeology. Mo ní geology.
Archaeology.
Tí wọ́n pè ní archaeology. Archaeologist ní bàbá Àwúlẹ̀wátàn, tó jẹ́ pé àwọn kì í kàn déédéé pìtàn bí ó bá jẹ́ pé wọ́n bá rí àwọn nǹkan àmì, tí wọ́n bá ṣe ìwádìí lórí àwọn nǹkan àmì yẹn, tó sì jẹ́ pé àwọn nǹkan àmì yẹn jẹ́ nǹkan àmúyẹ láti fi sọ pé bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí.
Àwúlẹ̀wátàn. Nǹkan àmúyẹ.
Ìdí nìyí tó fi jẹ́ pé mo nígbàgbọ́ láti gba àwọn àlàyé tí wọ́n bá ṣe gbọ́ nípa ọmọ káàárọ̀ oòjíire.
Bí o.
Ǹjẹ́ bá ṣe wá máa kádìí ètò ńlẹ̀, ẹ dákun, ẹ̀yin mùsùlùmí tí ń bẹ nílọrin, ẹ jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀, ah, wọ́n ní ìyẹn náà wíyẹ, ẹ forí jì ọmọ eléyìí tí ó ń bẹ nílùú Ìlọrin lọ́wọ́lọ́wọ́ láhàámọ́, nítorí pé ó sọ àwọn ọ̀rọ̀ tẹ́rí bí ọ̀rọ̀ ìṣáátá sí ìgbàgbọ́ yín àti sí àwọn tí wọ́n jẹ́ adarí yín nílùú Ìlọrin. Ẹ̀bẹ̀ àrọwà ń lèmi rò pé ká pa, nítorí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ ńlá pàmùkùrú pẹ̀lẹ́. Ẹ dákun dábọ̀, ẹ fi yèdè nú, torí pé ọmọ ìyá kan náà ni wá o. Ọmọ káàárọ̀ òjíire lájọ jẹ́ nínú ilé kan, ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta máa wà ń bẹ̀, á sì jọ máa jẹ, á jọ máa mu, àjọ ń gbáyé ni.
Dáadáa.
Bí mo bá gbọ́jà lẹ̀ tí mo fẹ́ tà, ẹlẹ́sìn mi kọ́ ni yóò wá rà á.
Oríṣiríṣi àwọ̀ ara wa náà lájọ gbéra wa dìde. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín.
Kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.